Ẹ sọ̀rọ̀ lórí ayé mi o. Ibi àánú bá yé mi o. Ẹni wọlé mọ́, àdá fún yín mọ́mì. Àwọn mọ́mì ti bẹ̀rẹ̀ ìdí òwòlò. Ìyẹn lórí ayé mi o. Ibi àánú bá yé mi dé. Ibi àánú. Alọ́kílẹ̀ ìlú. Molo molo. Ẹgbẹ́ ọwọ́ yẹn sókè, ẹ jẹ́ kó já ju orí yín lọ. Ẹ jẹ́ kó já sókè ju orí yín lọ. Ibi àánú ayé mi lórí. Onídúró mi, ẹ ṣé wo. Ẹ̀yin tọ́lọ̀ ń dúró fún bẹ̀yẹn tí ò gbà kẹ́ sunkún lórí ọmọ. Tẹ́ ò sunkún, tẹ́ ò ṣọ̀fọ̀, tá yóò gbọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yín lọ́jọ́ òní. Ẹ gbé sókè kẹ́ sọ pé onídúró mi, ẹ ṣé wo. Torí pé ojú ènìyàn ló dúró ni. Má jẹ́ kó kóhun dẹ dúró láti kọrin. Lójú ènìyàn ló dúró ènìyàn.
Wọ́n ti sá lọ.
Bójú ènìyàn hàn.
Ojú ènìyàn ló dúró ní wọ́n ti máa sí ewu.
Ta ló ń dúró fún yín?
Onídúró mi, ẹ ṣeun o.
Ibi tí mo gbà kọjá, àwọn kan gbàbẹ̀ sọdá. Oúnjẹ tó mọ́ra mi dán. Ẹ sọ̀rọ̀ tẹ́ ẹ bá mọ̀. Dádì, ohun gbogbo, ohun gbogbo
tó jẹ́ bàbàrà fún wọn.
Ló fi ṣàràfẹ́ yìí. Torí ẹ̀rá àánú gbà. Torí ẹ̀rá àánú wà. Irú ìrírí tí mo rí. Ṣùgbọ́n àánú tí mo rí gbà. Ẹ̀mí mímọ́, ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Ó, ẹ̀mí mímọ́, ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì.
Ìwọ kúkú lágbára wa. Ẹ̀mí mímọ́.
Ọlọ́run Primate Ayọ̀délé, ó ṣé o. Ọlọ́run tó ń bẹ̀ ní ìròrí. Kábíyèsí tó ń jẹ́ ní rì. Ọlọ́run tó ń ṣiṣẹ́ agbára o. Ìwọ ló ń gbogbo fọ́lẹ̀ wa o. Ẹ̀mí mímọ́ ó gbogbo fọ́lẹ̀ mi. Ọlọ́run àjẹwọlé ó gbogbo fọ́lẹ̀ mi. Èmi aláìlẹ́ni ọ̀rá tó dẹ̀ padà wá.
Ó dẹ̀ padà wá gbogbo kọ́ọ̀lẹ̀.
Ah, ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Kábíyèsí o. Ẹ ṣé àyè ọpẹ́ yọ o. After all I've been through o. Àyè ọpẹ́. Àkìkìtàn olórúkọ ńlá o. Àkìkìtàn olórúkọ rẹpẹtẹ. Àpáta ayérayé. Àwọn onímọ̀gbẹ̀jẹ̀ àdúgbẹ́gbẹ́ lẹ́yìn ẹ̀mí mímọ́. Òkìkí ayé, òkìkí ọ̀run, olórí àwọn áńgẹ̀lì alágbára ni. Agbanilágbàtọ́, apálá tó so lé ayéró. Olórúkọ àpẹtàkìjì, Ọlọ́run mẹ́ta lọ́kàn. Orísun gbogbo agbára, ẹlẹ́jẹ̀ pẹ̀ṣẹ̀lẹ̀ mọ̀nàmọ́ná tí ṣojú ọ̀nà yẹ́yẹ́. O ọ̀rọ̀ mọ̀ lájọ òwò lédọ́mọ. Ọba ìkú, ọba ìṣà àti àìdìbàjẹ́. Àrígbàmú òjijì Olódùmarè. Kàbíyèsí o, olólù ají ìṣèfínní, abara jìgìjagun, arẹwà lóde ọ̀run, àkọ́bí nínú àwọn òkú, arógun mátìdì, arógun màmá ṣojo, bọ́rọ́kọ́tọ́ bí ọ̀ká, àbẹ̀tìlù kára bí àjẹrè, olóore ọ̀fẹ́, arínúróde ni, aláṣẹgbè ìgbàgbọ́, gàgàrà tó mi ilẹ̀ tó gòkè, ibi òkìkí abara kìkì, ọ̀rọ̀ pẹ̀lú ènìyàn fọ̀hùn, ìràwọ̀ òwúrọ̀, ìmọ̀lẹ̀ ọ̀wọ̀ bẹ̀tọ̀, olóòbí iye ni, oní ìtẹ̀ òkú ni, ọba tí kò lábàbọ̀ kọ̀kọ́, àtúnigbé àtúnidá, àtayédá àtayéṣe, elétí gbòǹgbàròyé, kábíyèsí, jìnnìjìnnì rẹ̀ bò lẹ̀ ó bò mí gbogbo. Ọlọ́run tó mú tálákà jòkó pẹ̀lú àwọn ọmọ aládé. Àtòrí ọládọ́mọ tálákà sí o ìbàrẹ̀. Àtòrí ọlágbọ́mọ tálákà dìde, Ọlọ́run ìbàrẹ̀. Ọlọ́run tó tóbi, kábíyèsí, ìwọ nìkan ní bàbá àgbà. Ẹni tí òkun rí tó sẹ́yìn, ẹni tí Jọ́dánì rí tó padà sẹ́yìn. Òkè ńlá rí ọ̀ fò bí àgbò, òkè kékèké ó lè dúró. Ilẹ̀ ń wárìrì níwájú rẹ̀, àwa èèyàn ń wárìrì níwájú rẹ̀. Primate tó gbé sókè ló ń dúpẹ́. Ibi tó gbà kọjá táwọn kan gbà sọdá ló jẹ́ kọ́gbọ́n pẹ́ yẹn wá. Wípé àánú ni, àánú ló yàtọ̀ o. Èmi o, èmi o, Èmi náà rèé ó Jésù, èmi nígbà kan, táyé ò mọ̀ nígbà kan, primate àánú dé ajẹ́wọlé, ó wá fi ẹ́ hàn fáráyé rí o. Àánú yìí pọ̀ o, mi ò tọ́ sí i, ṣùgbọ́n mo rí gbà o. Wọ́n ní kò sáyé lókè, ó dẹ̀ wáyé fún yín rí lókè. Ó gbogbo fọlẹ́ wá, ìyanu lorúkọ rẹ̀ o. Daddy, wọ́n ti ní kò sáyé lókè. Adániwáyé wáyé fún yín rí lókè. Gbogbo fọlẹ́ wá, ìyanu lorúkọ rẹ̀ o. Mo rí ìrírí táyé rí tó gbé wọn mi. Kò gbé mi mi o, onídùúró mi ẹ ṣeun. Ẹ gbé ọwọ́ yẹn sókè, Ọlọ́run tó lágbára o. Ee, ee, Daddy, òṣùbà rẹ̀ màrè o. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ. Orí àlùkò. Ẹ ṣé. Daddy, torí kì í ṣe gbogbo èèyàn.
Please, can you give her a round of applause? Please, celebrate her. Please, that is just an introduction, just like Daddy said. All right, before we have Ajewole Band, that is the Wole
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.